Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ṣe dáadáa la bá lé. Lọ́wọ́ yìí, Elédùmarè ti bẹ̀rẹ̀ sí ní ṣe ohun ọ̀tun lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ìyà ò jẹ yín mọ́ o. Ǹjẹ́ ẹ ti gbọ́ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ní Oríire Local Government? Gbogbo wa náà la ti gbọ́ gbogbo bó ṣe lọ lẹ́yìn tí àwọn ìjọba tí wọ́n gba àwọn aráabí tí wọ́n gbà wọ́n lẹ̀, ìyẹn àwọn ọmọ àti àwọn olùkọ́ tí àwọn ajínigbé yìí tí wọ́n jí gbé. Gbogbo wa náà dẹ̀ la mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí bí wọ́n ṣe ṣe negotiation táwọn aráabí tí wọ́n fi release àwọn ọmọ yẹn. Now, àwọn bókobòko méjì tẹ́ ń rí ẹ̀, àwọn gangan ni ọ̀gá àwọn tí wọ́n jí àwọn èèyàn gbé. Àwọn ni ọ̀gá wọn. Àwọn ni wọ́n ní kán pa Mr. Oyedokun àti ìkejì Mr. Oyedokun, Mr. ìyẹn Mr. Lawal tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Deacon. Now, lẹ́yìn tí àwọn àti ìjọba tí wọ́n ṣe arrangement wọn lórí pé okay o, ẹ release àwọn èèyàn wa, ẹ káwa náà dẹ̀ release àwọn èèyàn yín. Ẹ jẹ́ mọ̀ pé ìjọba kọ́, ẹ lè fi ìjọba ṣeré o. At the end of the day, ìjọba track àwọn ọ̀gá wọn yìí o, wọ́n gbé wọn wọlé ẹjọ́. Ẹ lẹ́yìn tí ẹ pa àwọn aláìṣẹ̀, tí wọ́n pa Mr. Oyedokun, tí wọ́n tún pa Deacon àti ọkùnrin mìíràn tí wọ́n pa, olùkọ́ náà ni o. Now, ọ̀rọ̀ ò tán síbẹ̀ o. Lẹ́yìn tí ilé-ẹjọ́ wọ́n dájọ́ fún àwọn ọ̀gá àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣokùnfà pípa Mr. Michael Oyedokun àti àwọn olùkọ́ méjì yòókù. Lẹ́yìn tí ká tó gbọ́, ká tó wí, ká tó fọ̀, ilé-ẹjọ́ dá ẹjọ́ wípé ẹ máa lọ àlọ́ rámirámi ẹjọ́, ìyẹn ẹ̀wọ̀n egbére, òun ni wọ́n dá fún àwọn arákùnrin méjì tí wọ́n jẹ́ ọ̀gá àwọn agbénipa tí ọwọ́ dẹ̀ ti wá bà tí wọ́n pa àwọn olùkọ́ tí wọ́n jí gbé. Lẹ́yìn tí gbogbo wa dẹ̀ ti mọ̀ wípé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe kínní láti lè jẹ́ kí ìjọba mọ ẹ̀dùn ọkàn wọn, ṣùgbọ́n àwọn ti gbàgbé wípé àwọn kọ́ ni àwọn dá èèyàn, àwọn ò dẹ̀ lè dá èèyàn. Bẹ́ẹ̀ ni ènìyàn tí ìwọ ò lè dá, kí ló dé tó ṣe wá ń pa á? Now, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ilé-ẹjọ́ wọ́n dá ẹjọ́ egbére fún àwọn méjèèjì pé life imprisonment ni ó tọ́ sí wọn, ìyẹn ẹjọ́ tí ilé-ẹjọ́ dá. Ṣùgbọ́n àwọn DSS ò gbà o. Bẹ́ẹ̀ ni, àwọn DSS wọ́n ní láyé kò jọ́ pé àìgbìdọ̀ ìyẹn ní kíni, níbo ló ti ń ṣẹlẹ̀ pé láwọn tí yẹ pé wọ́n pa àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ wọ́n, tí wọ́n bá tiẹ̀ ṣẹ̀ yín gan, o ò ní license àti pààyàn náà. Àwọn DSS ní pé àwọn aráabí àwọn ni wọ́n pa Mr. Michael Oyedokun, àwọn the same set of people tí ìjọba ní pé ẹ fi wọ́n lẹ̀, pé wọ́n máa di àtúnbí. Àwọn the same set of people tí wọ́n ti pa àwọn èèyàn lọ́tùn tó ń pa àwọn èèyàn lósì, òun ni àwọn aráabí wọ́n á ní pé life imprisonment ló yẹ wọ́n. Àwọn DSS ní láyé kò jọ́, pé capital punishment la máa fún wọn, eléyìí tó túmọ̀ sí wípé kí wọ́n yanjú wọn lẹ́ẹ̀kan náà, pé irú àwọn èèyàn báyìí kò yẹ kí wọ́n máa gbé ní ìlú. Lórí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé taxpayers' money ni wọ́n tún máa fi máa feed wọn, Owó onírú, owó oníyọ̀ tí àwọn èèyàn tí wọ́n ń gbàjọ tí wọ́n fi ń san tax, ẹ máa fẹ́ fi máa feed àwọn apààyàn. Kí ni wọ́n ń gbé ilé ayé ṣe? Kábíyèsí Elédùmarè. Àwọn èèyàn ní pé kí ni wọ́n ń gbé ilé ayé ṣe? A gbọ́dọ̀ máa yanjú wọn ni. Anybody tó bá ti pààyàn tí a bá mú sìn, nǹkan táwọn DSS ń sọ rèé o, ẹ pàdánù. Èwo ni pé ẹ̀ ń fún wọn ní ẹ̀wọ̀n ìgbére, kán lè máa wà láyé, kán máa jẹun, kán máa ṣe bó ṣe wù wọ́n? At the end of the day, ká tó mọ̀ ọ́ tó máa ṣẹlẹ̀, wọ́n á ti ní kán lọ release wọn. Ọ̀gá at the top á ti pàṣẹ. Eléyìí ní gbogbo àwọn ọmọ ìlú ń pé láyé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ojú wọn lẹ́ ń wò yìí o, ojú àwọn ọ̀daràn, ojú àwọn ìkà ènìyàn, àwọn ọ̀dájú ènìyàn tí wọ́n kàn dé máa wo èèyàn ẹlẹ́ran ara bíi tiwọn báyìí, wọ́n á ní kán lọ dúbú ẹ̀, kán lọ pàdánù. Ẹ̀yin kẹ̀dẹ̀ rèé, ẹ fẹ́ kán gbé ọ̀bẹ kọjá lórí àwọn ẹbí tiyín, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ pa àwọn ẹni ẹlẹ́ni o, ẹ̀yin mọ̀ pé ẹ̀yin lẹ́bí, ṣùgbọ́n ẹ̀yin ò fẹ́ mọ̀ pé àwọn ẹlòmíì wọ́n ní ẹbí. Irú situation wo lẹ fẹ́ kí àwọn ẹbí àwọn tẹ́ pa ẹ̀ kán wà báyìí? Because now gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní ṣojú àánú àwọn apààyàn. In fact, mo like nǹkan táwọn DSS sọ. Wọ́n ní láyé àwọn ò ní gbà pé kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀wọ̀n gbére o, pé kán yanjú wọn lẹ́ẹ̀kan náà ni. Tẹ́ bá yanjú wọn díẹ̀díẹ̀ báyìí, one after the other, àlàáfíà á jọba. Bẹ́ẹ̀ ni, àlàáfíà á jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Now, a ti ń gbọ́ àwọn awuyewuye tó kan wípé ọmọ Yorùbá láìpẹ́ láì jìnnà, ilé yá. Bẹ́ẹ̀ ni, pé láìpẹ́ láì jìnnà orílẹ̀-èdè Yorùbá ó máa di gbígbà, because bó ṣe ń lọ yìí, àwọn arábí wọn ò mú lẹ́rọ̀ o. Bẹ́ẹ̀ ni, wọn ò mú lẹ́rọ̀ rárá. Ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gbogbo àwọn tí wọ́n ń bú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́lẹ̀, ó ti wá dójú ẹ̀ báyìí o. Ó ti dójú ẹ̀. Now, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn DSS ni o, wọ́n ní láyé pé since tó yẹ pé ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ rèé tí wọ́n ti pààyàn, kò dẹ̀ sẹ́ni tó fún yín ní license láti operate, ẹ gbọ́dọ̀, ẹ̀yin náà gbọ́dọ̀ tẹ̀lé wọn o. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ tẹ̀lé wọn lọ. Ẹ̀yin ò lè wá wá sí ilé ayé kẹ́ wá máa sọ pé ẹ ti di àtúnbí tẹ́lẹ̀ ti pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Now, nǹkan táwọn DSS sọ yìí, kí ni ẹ̀yin rò? Kí lè ròyìn nípa pé okay o, bí wọ́n ti ṣe ṣẹ̀ yìí o, ẹ pa wọ́n dànù ni? Ṣé ẹ̀yin náà support ẹ̀, àbí kí wọ́n fún wọn ní life imprisonment bọ́yẹ sọ? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, kò ní ju báyìí lọ lórí eléyìí. Ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ọ̀tá wa balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ah, ó lágbára. Ẹ̀yin DSS, a gbé fún yín o. Eléyìí ẹ sọ eléyìí náà, àrò adé rọ̀ mọ́. Ẹ̀yin wà ní jù bẹ́ẹ̀ lọ lórí eléyìí, a ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ iṣu. Ẹ má gbàgbé láti subscribe, ẹ kẹ́ tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ, ó dàbọ̀.